إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك والملك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم، وعسى أن تكرهوا شيئا وهو خير لكم، وعسى أن تحبوا شيئا وهو شر لكم، والله يعلم وأنتم لا تعلمون. يسألونك عن الشهر الحرام قتال فيه، قل قتال فيه كبير وصد عن سبيل الله وكفر به والمسجد الحرام وإخراج أهله منه أكبر عند الله، والفتنة أكبر من القتل، ولا يزالون يقاتلونكم حتى يردوكم عن دينكم إن استطاعوا، ومن يرتدد منكم عن دينه فيمت وهو كافر فأولئك حبطت أعمالهم في الدنيا والآخرة، وأولئك أصحاب النار هم فيها خالدون. إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله أولئك يرجون رحمة الله والله غفور رحيم. A kí Ọlọ́run bó ṣe ní á kí òun, a sì kì í bó ṣe ní á kí òun, àwa yìn ín lẹ́yìn tí ò lálá, tí ò lópin, tó jẹ́ pé bẹ̀rẹ̀ rẹ̀ ó bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa ń bí wa ń lọ títí títí tí lọ láyéláyé. Àwa ṣọpẹ́ lọ́pẹ́ tó péye fún Ọlọ́run, ọba àgbà, ọba onímímọ̀, ọba ọlọ́lá, ọba tó láyé tó lọ́run, ọba tó sọ Al-Qur'ani kalẹ̀ wípé kó máa jẹ́ ìmọ̀nà, kó máa jẹ́ ìtọ́nisọ́nà, kó máa jẹ́ ìwòsàn, kó sì máa jẹ́ oríire fún gbogbo àwa mùmíní. A tún tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba sọ pé Ọlọ́run ọba pè ní olórí gbogbo ẹ̀dá pátápátá, tó gbé ọlá fún, tó gbé yìí fún, tó wá fún Al-Qur'ani wípé kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó máa jẹ́ ìtọ́nisọ́nà. Ànábì wá jẹ́ṣẹ́ Ọlọ́run ọba débi tọ́lọ́run ọba ní ó jẹ́ dé.
Ó jẹ́ láìfi kan lẹ̀, láìfi kan ráre. Ó wá fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé taraktukum ala al-mahajjatil bayda'i layluha kanahariha la yazighu anha illa halik. Ànábì ní orí ọ̀nà tí mo fi yín sí, orí ọ̀nà tó funfun gbalaja ni, lọ́nà tó jẹ́ sí wípé àtòru ẹ̀ àtọ̀sán rẹ̀ bákan náà ni, kò sí yàtọ̀ ńbẹ̀. Àmọ́ ẹ wá gbàlàyé dáadáa, la yazighu anha illa halik. Bẹ́ẹ̀ bá ṣẹni tó ti parun, bẹ́ẹ̀ bá ṣẹni tí ò lóríire tí ó jẹ láyé yìí mọ́, àìní rẹ̀ nìkan kó yẹ kó lérí ọ̀nà ni, ẹ̀ní rẹ̀ nìkan kó tàpá sọ́nà ni. Àwọn títí wọ́n ti tán, títí wọ́n ti jóná, àwọn nìkan lẹ́rìí wọn wípé wọ́n wá tàpá sọ́nà ànábì, wọ́n wá gbọ́wọ́ ànábì sẹ́gbẹ́ kan, wọ́n wá gbé lànà ànábì sẹ́gbẹ́ kan, wọ́n mọ̀ wá rò wípé àwọn lọ́gbọ́n kan àbáwọn létè kan táwọn lè ṣe. Anfásitì yìí fi ṣàdúrà, fi ṣe bẹ́lọ́hún fún bàbá wa aṣáájú, bàbá wa PDG Haji Abdulrazak Saka Àríkọ́ṣe, tí Ọlọ́wọ́n bá tó fi wọ́n fi ṣe okùnfà oríire yìí tí ẹ fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba nílé lọ́dọ̀ yín léyìí tó clear, tó ṣe é wò, tó gidi ọ̀rọ̀ sì ń tibẹ̀ ẹ́ jáde. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rẹ̀, bá wa ṣàlékún ọlá náà, bá wa ṣàlékún ìkẹ́ náà, àgbéga àgbéga látọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run ọba ní ó máa ṣe fún wọn. Bó ṣe ṣe ń tì wọ́n lẹ́yìn tó ń kún wọn tó ní wọ́n máa rí ṣe, kí wọ́n máa rí gbé ká, wọ́n padà lẹ́yìn wọn láyéláyé. Èyí tí wọ́n ń ṣe fáwa mùsùlùmí, Ọlọ́run ọba jẹ́ kí wọ́n máa rí àdìpèlé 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 rẹ̀ lérí gbogbo nǹkan tí wọ́n bá ń dáwọ́lé. Ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run. Lónìí, tafsiri Alukur'ani tá a mọ̀ mú wá fún yín, òun náà ni àtúmúwá lónìí. Àwọn àyà tí a fẹ́ mẹ́nu bà nínú Suratul Baqara, òun náà ní ń bẹ lójú amúmọ̀wòrán fún yín ni 216 lọ di 218, 216 fi lọ dé 222. 216 ni a ní fọ̀rọ̀ púpọ̀ lérí rẹ̀ lọ́la wípé àyà tá a ti tú wá lọ ní, tá a ti ṣàlàyé rẹ̀ wá lọ ní. Àmọ́ la pé òun àtèyí tá a fẹ́ tú ti ń jẹ́ 217, wọ́n so mọ́ra wọn láàfikọ́ mẹ́nubà ká tó máa wá tẹ̀síwájú. Ọlọ́wọ́n ọba sọ fún wa wípé kutiba alaykumul qital, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin múmìnì tẹ̀m̀bẹ̀ pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo ẹ̀yin náà tẹ́ mọ̀ tẹ̀lé súnà ànábì tálíkì àwọn ọmọ fi dé, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ àlàyé yìí. Kùtìbà, wọ́n ṣàkọọ́lẹ̀ rẹ̀, wọ́n ṣe lọ́rọ̀ yàn, wọ́n ṣe ní dandan gbọ̀n fún yín. Ta ló lu ẹ̀? Ọlọ́wọ́n ọba ni. Àmọ́ Ọlọ́wọ́n ọba ò wá lò ó lérí wípé kataballahu alaykumul qital, lọ́la wípé kájà ogun ìntọ́mọ ènìyàn onífẹ̀ẹ́ sí ni, nítorí wípé bó o bá lọ sójú ogun wọ́n lè pa ọ́, ó ti bẹ̀ kú, wọ́n lè kán ọ lápá, ó dàlábọ̀ ara, ó lè tibẹ̀ gbá rẹ̀, wọ́n lè kán ọ lẹ́sẹ̀, kò ọ̀pọ̀lọpọ̀ nǹkan aburú ló lè tibẹ̀ ṣẹlẹ̀.
Ìdínú tó fi já sí wípé Ọlọ́run Ọba níbi ìfẹ́ tó ní sáwà lìúmọ̀ rẹ̀ kò fẹ́ kó já sí wípé á wà dá ọkọ̀ Ọlọ́run tó já sí wípé Rahmanu Rahimu ni, káwa sọ tí ọmọ èèyàn ó wà máa rí wípé ìnira ń bẹ ń bẹ, ìdààmú ń bẹ ń bẹ, ìpọ́njú ń bẹ ń bẹ. Lọ́lọ́wọ́n Ọba fi ní kùtìbà, wọ́n ṣe lọ́rọ̀ yẹn fún yín. Bó fẹ́ bí gbogbo aná mọ̀ wípé kò sẹ́ni tó lè ṣe nǹkan kan lọ́rọ̀ yẹn bí kì í bá ìṣọ́ lọ́wọ́. Àmọ́ Ọlọ́wọ́n Ọba ń gbé yìí kalẹ̀ fi yé wa wípé bóun bá tẹ̀ wá gbé nǹkan fún yín tẹ̀ ń rò wípé ó le, ẹ mọ̀ pé adùn nígbẹ̀yìn rẹ̀, ìbẹ̀rẹ̀ rẹ̀ àsìkò tẹ́ ẹ bá ń ṣe lẹ́ẹ̀mọ́ rí wípé ìnira ń bẹ ń bẹ, àbí ó le, àbí dààmú kan ń bẹ. Àmọ́ bẹ́ẹ̀ bá ti wá ń ṣe é lọ, ẹ máa róore bẹ, ẹ máa rí ìkẹ́ bẹ, ẹ máa rádùn bẹ, ẹ sì máa rí wípé Ọlọ́wọ́n Ọba, ọba oníkẹ́, ọba aláàánú ni, kì í ṣọba tí ó ń kó nira bá ní kí n tó kó dààmú bá ní nínú ẹ̀sìn. Ma ja'ala Allahu alaykum fi ddini min harajin, ẹni tí yóò máa mú yín kó agara, àbí tí ó máa kó ìdààmú bá yín, àbí tí ó máa kó ìnira bá yín, àfi sínú ẹ̀sìn Ọlọ́run. Bẹ́ẹ̀ bá tẹ̀ ní gbìyànjú kan tẹ́ ṣe, ẹ mọ̀ pé gbẹ̀yìn gbìyànjú yìí oríire ni ó jẹ́ fún yín. Lọ́lọ́run bá fi sọ wípé kutiba alaykumul qitalu wa huwa kurhun lakum, ẹ̀ń tẹ́ ẹ sì kórira ní kórira dààmú tí mẹ́mbẹ́, ní kórira pé ẹ lè tibẹ̀ kú, ẹ lè tibẹ̀ rí nira, ẹ lè tibẹ̀ rí dààmú, ẹ lè tibẹ̀ lè fi kórira rẹ̀ ní gẹ́gẹ́ bí ó jẹ́ ìjà ogun. Àmọ́ ẹ̀ kórira rẹ̀ lérí àǹfààní tí mẹ́mbẹ́, nítorí wípé oríire àlìjánná, ìkẹ́ ayé, ìkẹ́ àlìkìyámọ̀ ní gbẹ̀yìn rẹ̀. Kọ́rọ̀ ọba lè wá yé fún ẹni tí ò ní gbọ́rọ̀ yé, lọ́lọ́run fi wá gbé ògidì ọ̀rọ̀, ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀, ọ̀rọ̀ tá à ń pè ní kọ́ńdà kalẹ̀ lẹ́yìn ẹ̀ wípé èyí tí mo fẹ́ sọ fún yín yìí kìí ṣe fún togun nìkan, kìí sì ṣe fún tìjà nìkan, fún gbogbo ohun tí mo dálẹ̀ sáyé ni, fún gbogbo nǹkan tẹ́ bá máa dáwọ́lé, fún gbogbo nǹkan tẹ́ bá máa ṣe fúnra yín, fún jẹ̀mọ́ yín, fáwọn ọmọ yín, fárá àdúgbò yín. Ẹ̀gbọ́n kọ́yìndà ọlọ́wọ́n ọba yìí. Kí ni kọ́yìndà náà? Ọlọ́wọ́n ọba ní wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Òfin ni ọ̀rọ̀ tó fìdí múlẹ̀ ní tó fẹsẹ̀ rinlẹ̀ ní. Ọlọ́run bá ní ẹgbọ́rọ̀ yìí dáadáa. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí, kó máa wáyé wípé antakrahu shay'an, kẹ́ẹ̀rí àwọn nǹkan kan, kẹ́ẹ̀rí nǹkan láyé tẹ́ ẹ fẹ́ ṣe, kẹ́ ẹ wá kórìíra ẹ̀, kára yín má gbà, Kẹ́mi yín má gbà, ṣíṣe rẹ̀ kó jẹ́ dààmú fún yín, sísúnmọ́ rẹ̀ kẹ́rí wípé ìnira ní bẹ́ẹ̀mẹ́, ìpẹ́jú ní bẹ́ẹ̀mẹ́. Àmọ́ lọ́wọ́ bá ní wa huwa khairun lakum, nínú ilé ayé tẹ̀sí ń bẹ̀ yìí, ntẹ́ kórìíra ni, ntẹ́ fẹ́ rí ni, òun nìkan ló sì jẹ́ orí fún yín. Ibẹ̀ lórí yín ti ń bẹ, ibẹ̀ la dùnú ní ìdùnnú yín ti ń bẹ, ibẹ̀ ní ìlọsíwájú yín ti ń bẹ, ibẹ̀ ní àtiríṣe yín, ibẹ̀ ní ń bẹ. Wa asa an tuhibbu shay'a, yóò sì máa wáyé, yóò máa ṣẹlẹ̀ wípé ẹ wà nífẹ̀ẹ́ sáwọn nǹkan kan tó jẹ́ sí wípé kẹ́ẹ̀rí náà ni ó máa jẹ́ dùnú fún yín, kẹ́ ẹ máa lò náà ni ó máa jẹ́ dùnú fún yín. Ibẹ̀ lẹ́ẹ̀rí wípé áá mo mọ̀ nífẹ̀ẹ́ kíní yóò pọ̀ jù. Ọlọ́run ọba wa ní wa huwa sharrun lakum, tẹ́ wá sí nífẹ̀ẹ́ sí ni aburú ní bẹ́ẹ̀ fún yín.
Ìjálẹ̀ rẹ̀ ò ní í dá, ibi tí ó parí sí apá yìí ò ní í ka, ẹ lè tibẹ̀ kú, ẹ tibẹ̀ rọ́pọ̀lọpọ̀ nira, ẹ ní oríire ń bẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ tọ́lọ́run bá fẹ́ kọ́ wa ni wípé ìgbẹ̀yìn láti mú níṣẹ́. Àsìkò tó bá ń ṣe é, ó fẹ́rẹ̀ mọ́ wò bẹ́ẹ̀, máa ṣe tiẹ̀ lọ. Ibo ni ó já sí ni ó máa wò. Ó fẹ́rẹ̀ máa ṣe tiẹ̀ lọ. Tó bá ti jẹ́ sí wípé Ọlọ́run ọba ló ní o ṣe, ẹgbẹ́ àlàyé ni dáadáa. Tó bá ti jẹ́ sí pé Ọlọ́run ọba ló ní o ṣe, tí rẹ̀ ò wá fẹ́ràn kínní nì, máa ṣe lẹ́ni tí ń wù ẹni tó ní o ṣe. Ta ló ní o ṣe? Ọlọ́run ní máa bá lọ. Ó wá nífẹ̀ẹ́ sí nǹkan kan, Ọlọ́run ọba ní má ṣe, má wò tí fẹ́ tirẹ̀ ní sí. Ẹni tó ní o má ṣe ni o wò. Tó bá ti yẹ sí pé Ọlọ́run ọba ló ní o má ṣe, má wò tiẹ̀, má wò fẹ́, má wò po, má wò àyè tí kìíní ní ń bẹ fún ọ. Ẹni tó fẹ́ wò ní wípé ta ló ní má ṣe, kọ́yìndà náà nù. Kí nìdí? Ìdí ni Ọlọ́run ọba níbi tí Ọlọ́run ọba parí ọ̀rọ̀ sí, wallahu ya'lamu wa antum la ta'lamun. Wallahu ya'lamu wa antum la ta'lamun. Nítorí kí la fi sọ bẹ́ẹ̀? Nítorí wípé ibi tí nǹkan ó parí sí kò sẹ́ni ó mọ̀ nù wa. Ọlọ́run ọba nìkan fúnra rẹ̀ nìkan ló mọ̀. Ìmọ̀ nípa kíni? Nípa ọ̀la nǹkan, bí nǹkan ó ṣe dà, bó ni ó tán sí, kí làtúbọ̀ tán rẹ̀. Allahu ya'lamu, Ọlọ́run ọba nìkan ló mọ̀. Ìdí nu tí ó fi jẹ́ pé mo fi ìlí tó wí ya'lamu mímọ̀, a máa gba mọ̀ fún lù. Ọlọ́run ọba wá fi mọ̀ fún lù rẹ̀ síbẹ̀ nítorí wípé n ta ń sọ̀rọ̀ ilmul ghaibi, nǹkan bí nǹkan ó ṣe rí lọ́la, ó pọ̀ tìyàntìyàn. Gbogbo rẹ̀ bó ti ṣe wá pọ̀ tó ní Ọlọ́run ọba mọ̀. Wa antum la ta'lamun, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ẹ̀dá, la ta'lamuna, ẹ̀ mọ̀ bíntín. Bó tilẹ̀ wò ó kéré tó, bó tilẹ̀ wò ó jẹ́ pé kò tẹ̀ ní nǹkan kan, kò tẹ̀ lóko kan tó, kò sí ìtẹ̀ lè mọ̀ dámọ̀ nínú gbogbo tó bá jẹ́ pọ̀ là ní. Tó jẹ́ pé ní tí ó ṣẹlẹ̀ tó bá yá ni, kò sólú ẹ̀ tó lè sọ pé òun ò mọ̀ nǹkan kan. Onífà ni, oní nǹkan kan ni, oní yóò wo gbé kalẹ̀ kó gbogbo fìrífìrí ni, kò sẹ̀ sí fìrífìrí gan tí irọ́ lásán ló gbé dání. Yóò kàn mọ́ wá dọ́gbọ́n wí nǹkan kan fún ọ ni. Ó fẹ́ gbéyàwó, ó wá ní ẹ bá ń wò, ẹ bá ń yẹ̀ wò bó ló ṣe fẹ́ rí, ta ló lọ bá? Ṣóun ló dá ẹni tó fẹ́ fẹ́ ni? Ṣóun ló dáwọ́ ni? Ṣó mọ kádàrá rẹ ni? Kí ló mọ nínú ọ̀rọ̀ rẹ? Ó wá ní ó jọ ọ̀pẹ̀lẹ̀ kan lẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ tá ń lọ̀pẹ̀lẹ̀ àṣetánì lónìí, kì í ṣe èèyàn méjì. Àṣetánì ló kírẹ́tì ẹ̀ kó bá lè innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir. Nígbà tá àṣetánì ti mọ̀ pé tòun ti jóná, tòun ti tán, wọ́n ti kọ̀wé iná léwu lọ́wọ́, àmì nìkan ò ní í lọ, ẹ jẹ́ n kó àwọn èèyàn kan kún mi kábà lè pọ̀. Ó wá kírẹ́tì àwọn nǹkan, wá kírẹ́tì àwọn nǹkan, ó tún wá aṣọ àwọn kan lójú dépò pé àtọ́lá àwọn kan Kùránì làwọn wà lọ gbé ní wọ́n fi máa wá ní àwọn fẹ́ fi Kùránì mọ ní tí ó ṣẹlẹ̀. Ọlọ́run ní kò sí ní tẹ́ ẹ fi lè mọ́. Ẹlòmíì ó wá lọ di Kùránì ní dèkéde nídìkidì léyìí tó ti di mọ bí ṣe ń di, yóò máa yí sọ́tún, tó bá yí sọ́tún gbọ́n ọ̀yá yí sí báyìí, yí sí báyìí, ó wá sọ Kùránì Ọlọ́run ọba di nǹkan yẹ̀yẹ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run mọ̀jẹ̀ síbẹ̀ sórí ibú. Kí ló fẹ́ fi wá ilmul ghaib? Ah, Ọlọ́run ti ní wa indahu mafatihul ghaib la ya'lamuha illa hu wa ya'lamu ma fil barri wal bahri wa ma tasqutu min waraqatin illa ya'lamuha Wala habbatin fi dhulumatil ard wala ratibin wala yabisin illa fi kitabin mubin. Indahu mafatihul ghaib. Kọ́kọ́rọ́ ń tó pamọ́, kọ́kọ́rọ́ ń tá a lè mọ̀, ọwọ́ Ọlọ́run ọba nìkan ní bẹ. La ya'lamuha illa hu. Kò sẹ́ni tó mọ̀ kọ́kọ́rọ́ náà, tó mọ̀ bí tí nǹkan náà wà, tó lè nímọ̀ kankan nípa rẹ̀ àfọlọ́hun. Nípa báyìí, wallahu ya'lamul ghaiba wa antum la ta'lamuna. Ìkànnù tá a bá mú gáíbà nìkan, àmọ́ gbogbo ohun tó wà ń bẹ láyé, wallahu ya'lamu, Ọlọ́run ọba ló mọ̀, wa antum la ta'lamuna, kò sí èyí tẹ́yìn mọ̀ ń bẹ. Nípa bó ṣe nípa báyìí, ẹ darí gbogbo rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe, ẹ darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ti ní má ṣe èyí ò dáa, jìnnà sí èyí tó ní ò ṣe ni ó máa ṣe. Tọ́lọ́run bá ti ní ò ṣe, ó fẹ́ràn rẹ̀, ó fẹ́ràn rẹ̀, má lọ́gbọ́n kan dá sí, má wèéte kan dá sí. Nítorí pé wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim. Kò lẹ́tọ̀ọ́ fún múmìnì lọ́kùnrin àbí múmìnì lóbìnrin nígbà tọ́lọ́run bá ti ṣèdájọ́ pé tí mo fẹ́ rèé, ó dáa, ó wù ọ́, kò wù ọ́, mọ́ ní gbólóhùn síbẹ̀ mọ́. Sọ pé sami'na wa ata'na, Ọlọ́run àti gbọ́, a sì ti juwọ́lẹ̀, a sì ti ń tẹ̀lé ohun tó ní a ṣe. Ǹjẹ́ wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run ọba nìkan lọ́ba olùmọ̀, òun ló ní mímọ̀. Àmọ́ ìyẹn ọmọ ènìyàn, bó ti lè wọ̀ ẹ́ tó, bó ti lè wọ̀ ẹ́ gbọ́n tó, kò sí ní tẹ́ ẹ lè mọ̀, kò sí ọgbọ́n tẹ́ ẹ fi lè mọ̀. Àyà tí ó wà á máa wá tẹ̀lé tẹ̀fsíìrì wa lónìí lẹ́yìn àyà àkọ́kọ́ tí ń jẹ́ 216, àyà tọ́ọ̀nù fẹ́ràn kan òun náà ní 217. Ọlọ́run bá ń sọ fún wa wípé yasalunaka ani shahril harami qitalin fi. Ìrẹ́ ànábì, àwọn kan wọ́n ń bọ̀ wá, wọ́n fẹ́ wá ṣèbéèrè, àbí wọ́n máa ṣèbéèrè lọ́dọ̀ rẹ, àbí wọ́n máa bi ọ́ léèrè nípa kíni? Ani shahril haram, nípa àwọn oṣù ọ̀wọ̀. Oṣù mẹ́rin náà lóṣù ọ̀wọ̀ nínú Ìsìláàmù, òun náà ní Rajab, Zulukada, Zulhijja àti Muharram. Àwọn oṣù tá a mọ̀ sóṣù ọ̀wọ̀ ni tá a gbọ́dọ̀ jagun mbẹ̀. Ìrẹ́ ànábì, àwọn kan wọ́n mọ̀ wá bi ọ́ léèrè nípa oṣù yìí, qitalin fi, ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kájagun mbẹ̀? Ìbéèrè tán fẹ́ wá bi ọ́ ni o, ìbéèrè tán fẹ́ wá béèrè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ẹ wá ti rí kí ló ṣokùnfà àyà yìí, kí ló ṣokùnfà táwọn kan ó fi máa wá béèrè béèrè nípa ìjagun nínú oṣù ọ̀wọ̀, léyìí tó sì ti já sí wípé kí Ìsìlámù tó dé làwọn Lárúbáwá ni wọ́n ti ṣe lófin wípé nínú àwọn oṣù ọ̀wọ̀ yìí mẹ́rẹ̀ẹ̀rin tá a kà kalẹ̀ yìí, ẹnìkan ìjagun mbẹ̀, wọ́n ìjagun mbẹ̀ kí Ìsìlámù tó dé. Bó fẹ́ bí wọ́n máa ń dọ́gbọ́n sí kí Ìsìlámù tó dé. Òun lọ́lọ́run bá fi sọ fún wọn nínú Surati Tawba, innama nasi'u ziyadatun fil kufuri. Èyí tí wọ́n máa ń ṣe ni wípé Rọ́jàbù lójóṣù tí ojóṣù ọ̀wọ̀, wọ́n wà á sọ pé ẹjẹ́ àjànú Rọ́jàbù tó dún ni, ká wá gbé Rájàbù, ká wá lọ gbé sínú oṣù Jùmọ́ndà lùwúlá, ká pe Jùmọ́ndà lùwúlá ní Rájàbù lọ́dún ni, àníjà ń bẹ̀, àmọ́ Rájàbù lájà nú ẹ̀ lọ́dún ni nàṣí ònù. Ìgbé ọ̀wọ̀ oṣù kọ̀ọ̀kan kúrò lára oṣù kan lọ gbé sára oṣù míì.
Níbi tí àwọn kèfèrí ìgbà náà ya tọ́gìdé. Àwọn oṣù ọ̀wọ̀ yìí wọ́n máa para fún Ọlọ́run bá náà. Àwọn àfáà mi láti gbà Nábì Ibrahim lè tó ní ti ń bẹ nípa wípé àsìkò tá a ṣe hajj, oṣù hajj, oṣù Zulukada àti Zulhijja àti Muharram, oṣù kan ká tó oṣù hajj, oṣù kan lẹ́yìn oṣù hajj, ẹnìkan ò gbọ́dọ̀ jagun mbẹ̀, nítorí wípé àwọn èèyàn kó lé wọn lọ sí Maka. Gbogbo ọ̀nà tán fẹ́ gbà ní wọn gbọ́dọ̀ débẹ̀ kan rí kó ogun tí ò ní jẹ́ kí wọ́n lè lọ sí Kaaba. Tí wọ́n bá tó wá ṣáájì tán, wọ́n bá fẹ́ mọ darí sí wálé nínú tí oṣù Muharram, oṣù ní gbogbo ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi délé wọn, nǹkan kan gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ ńbẹ̀. Lọ́lọ́run bá fi gbé tòní kalẹ̀, ó wá gbé Rọ́jàbù sáàrin lẹ́yìn oṣù 6 nígbà tá a bá ṣe ájì tán, torí pé àwọn yóò ti mọ tún nípa àlẹ́ máa ti lọ ṣe umura. Gbogbo ẹni tó fẹ́ wá lọ sí umura lásìkò ní, ẹ má dí lọ́wọ́, ẹ gbọ́dọ̀ fogun síbẹ̀. Lèyí òfin ni ti ń bẹ kí ìsìlámù tó dé. Nígbà tánábì wa Muhammad sallallahu alaihi wasallam sì dé, ànábì náà tún fọwọ́ sí i, ó ní kó máa lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ kí ló wá ṣẹlẹ̀ tó fi wá di wípé àyà yìí fi wá sọ̀kalẹ̀, tá a fi wá lọ ṣèbéèrè lọ́dọ̀ ànábì nípa rẹ̀? Ẹ máa tẹ̀lé mi ká lọ. Lẹ́yìn ìgbà tí a bá ti sinmi díẹ̀, a máa fún wa ní àlàyé. Kọ́lọ́n kó ṣe wa ọ̀rọ̀ wa ní dáadáa, kó sì fún wa ní àgbọ́yé ẹ̀sìn wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ fún Ọlọ́run, akí Ọlọ́run ọba, ọba àṣọ, ọba ọlá, ọba yìí, ọba tó ti ga tí sì ń gbé ní ga. Gbogbo ẹni tí bá ti rẹ́ra rẹ̀ lẹ̀ fọlọ́run, Ọlọ́run ọba ó sọ dẹ̀ ní gíga. A máa bá tẹ̀fsíìrì wa lọ lérí àyà 217 tá à ń bá lọ. Ọlọ́run bá ń sọ fún ọ wípé yasalunaka ani shahril harami qitalin fi. Àwọn kèfèrí wọn wà bí ọ, àwọn mùsùlùmí náà wọ́n ń bọ̀ wá bí ọ. Kí nìdí táwọn kèfèrí tí wọ́n fi wá bèèrè ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Òun ni wípé ànábì ńgbà tánábì délùú Madina, òun àtàwọn sàábé rẹ̀, ó ṣẹlẹ̀ pé àwọn kèfèrí wọ́n ńgbà wọ́n lé ànábì kó lu Maka, tánàbí wá dojú kọ Madina, àwọn sàábé tí wọ́n ń bẹ pẹ̀lú ànábì wọ́n gba gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ àwọn kèfèrí, ò jẹ́ kí wọ́n mú kọ́bọ̀ wọ̀lú kó lu Maka wọ̀lú Madina. Wọ́n kó nira bá wọn léyìí tó pọ̀, wọ́n kó fìtínà bá wọn léyìí tó pọ̀. Ànábì wá ṣeré tó wípé ẹ̀ńdá ṣe àwọn tí wọ́n jà wá lólè, tí wọ́n gba nǹkan lọ́wọ́ wa yìí, gbogbo ìgbà ni wọ́n máa ń kọjá kọjá lọ́dọ̀ wa ní ẹ àwa náà ò ní fa wọn náà lẹ̀. Ó yẹ káwa náà kó dààmú bá wọn náà, ó yẹ ká fi hàn wọ́n àwọn oore wa tí wọ́n gbà. Ọ̀nà kan ní ẹ̀já wo bá ṣe ṣe tá a fi máa kó jà fi bá wọn náà, bóyá lè rí díẹ̀ gbà nínú àwọn nǹkan tí wọ́n kó lọ́dọ̀ wa. Ìdí nu tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ọjọ́ ọjọ́ kan ló fi pé ìkànnì àwọn sàábé tá a mọ̀ sí Abdullahi ibn Jahsh. Ànábì pé àti àwọn sàábé 12 pẹ̀lú rẹ̀. Ànábì wa kọ lẹ́tà lé sọ́wọ́ Abdullahi ibn Jahsh. Ó ní, Abdullahi ibn Jahsh, gba lẹ́tà yìí, ó mọ̀ ọ́nà ẹ máa wá lọ, tẹ́ ẹ bá rìn ní ọjọ́ 2 kó tó ṣí lẹ́tà náà. Àmọ́ bí tẹ́ ń lọ ní Wadi Nakhla láàrin Maka sí Taif, ibẹ̀ lẹ́ ń lọ. Àmọ́ tí ń bẹ́nu lẹ́tà yẹn Maka yìí, lẹ́yìn ìrìn ọjọ́ 2 ni ó tó kà. Tẹ́ bá ti wá kà á, ń tẹ́ bá bá ń bẹ̀, òun ni ẹ fi ṣiṣẹ́ ṣe. Abdullahi bin Jahsh pẹ̀lú àwọn sàábé tí ń bẹ pẹ̀lú rẹ̀, wọ́n gun àkúnmí wọn, wọ́n bọ́ sọ́nà, wọ́n bẹ̀ sí ní lọ. Gbà wọ́n rìn níjọ́ 2 gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe sọlá sọlẹ̀, Abdullahi bin Jahsh ó ṣí ìwé yìí. Nígbà tó ṣíwèé, Abdullahi wa ń bá nú àkọọ́lẹ̀ tánàbí kọ́ bẹ̀ ni wípé Abdullahi bin Jahsh rẹ̀ àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀, ẹ máa tẹ̀síwájú. Ibi tẹ́ ń lọ ní Wadi Nakhla. Bẹ́ẹ̀ bá wá débẹ̀, ọjà àwọn ará Mẹ́kà kan fẹ́ kọjá gbábẹ̀, kọ́fílà wọn, ọjà àwọn ẹrù wọn tí wọ́n ti lọ rà láti Sham, ó fẹ́ wá gbàbẹ̀ kọjá. Ẹ wá lọ fún mi nírò nípa ọjà yìí, kẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe. Tó bá ṣe é jágbà lọ́wọ́ wọn, ẹ jágbà. Tó bá ṣe é bá wọn jà, kẹ́ ṣe bó ti ṣe yẹ, kẹ́ padà wá fún mi lábọ̀ ǹtẹ̀ bá rí mẹ́. Abdullahi bin Jahsh ó ka lẹ́tà yìí fún àwọn sàábé tí ń bẹ pẹ̀lú rẹ̀. Ó wá ń sọ fún wọn wípé èmi gẹ́gẹ́ bí ẹni tó gbé lẹ́tà nábì dání o, èmi ti ń lọ jíṣẹ́ tánàbì rán mi, àmọ́ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tánàbì kọ síbí, ànábì ní mi ò fọ́ọ̀sì ẹnìkan o, nítorí wípé ìjagun sérí ọ̀nà Ọlọ́run tí ìdọ̀rọ̀ yàn. Ẹni bá rírọ̀rùn lẹ́mìí ara ẹ̀ tó sì rí pé òun fẹ́ jà fẹ́sìn Ọlọ́run, kó máa tẹ̀lé rẹ lọ. Ẹni bá sì rí pé ìkálọ̀ jagun ni kìí ṣọ̀rọ̀ yàn, ó ti lè padà yìn. Ìgbà tí Abdullahi bin Jahsh ka lẹ́tà yìí délẹ̀ tó ní èmi ń tèmi omi ò padà o, iṣẹ́ tánàbí rán mi màá jẹ dé délẹ̀. Gbogbo àwọn sábẹ́ tí ń bẹ pẹ̀lú rẹ̀ láwọn méjèèjìlá, gbogbo wọn náà ní àà kí láti rí ànábì wa bẹ̀ wá ń ṣe láwa kọ̀ ni. Gbogbo wọn pátá wọ́n bá ọmọ náà. Nígbà tí wọ́n ń lọ, ó ṣẹlẹ̀ wípé Saad bùnà Abi Waqqas àti Utba bùnà Ghazwan, ńgbà wọ́n sọ̀kalẹ̀ níbi tí wọ́n ti rest, tí wọ́n so ràkúnmí wọn kalẹ̀, ràkúnmí àwọn méjèèjì jákù ló kó gbó ni wọ́n bá bẹ̀ sí ní lé ràkúnmí káàkiri. Abdullahi bin Jahsh ní àlèmọ́ bẹ́yìn lẹ́yìn máa lé ràkúnmí yín lọ, káwọn máa tẹ̀síwájú lérí ìrìn tí ànábì wa ìrìn àjò tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kí arìn. Bẹ́ẹ̀ làwọn sàábé wọ̀nyí wọ́n fi mú rìn wọn lọ títí wọ́n fi lọ débi tánàbí wí fún wọn ní Wadi Nakhla. Ńgbà wọ́n débẹ̀, wọ́n wá rí gẹ́gẹ́ bá ànábì ti ṣe wí, ọjà àwọn Sàwúdí pẹ̀lú àwọn ràkúnmí tó fi ń kọjá ni ó ti ń débẹ̀ ló fẹ́ máa kọjá lọ. Abdullahi bin Jahsh wá sọ fáwọn sàábé tí ń bẹ pẹ̀lú rẹ̀ bó láti ṣe. Oṣù Rọ́jàbù ló ń tán lónìí, ní Ṣàbáni ń bẹ̀rẹ̀ lọ́la lọ́dọ̀ àwọn àfáà kan, àwọn àfáà kan ní Jùmọ́dà ló ń tán, ní Rọ́jàbù ń bẹ̀rẹ̀ lọ́la. Abdullahi bin Jahsh wá ní bó láṣẹ ṣe tá a bá fi wọ́n lẹ̀, tá a bá bá wọn jà nísìn, ọ̀la wọn ti kó sínú Rájàbù. Bó láṣẹ ṣe, alẹ́ la sì wà lónìí, ìmọ́júmọ́ Rájàbù ti dé. Àwọn tó sì ń sọ pé ránú Rájàbù ni Ṣàbán ló fẹ́ tẹ̀lé wọn ni, à ǹjẹ́ ìparí Rájàbù la wà yìí, tá a bá wá bá wọn jà nísìn, ajagunnu oṣù ọ̀wọ̀ ni o. Oṣù ọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a kà fún wa lẹ́kàn, Rájàbù, Zulukanda, Zulhijja, Shawwal, Muharram. Ǹjẹ́ tá a bá lè bá wọn jà nínú ti Rájàbù yìí o, wọ́n là jà lásìkò oṣù ọ̀wọ̀ tí Ànábì sì ti ṣe léèwọ̀ fún wa. Abdullahi bin Jahsh wá rò sọ́run kìíní pé àmọ́ṣẹ́ tí Ànábì rán wa yìí, ó ní ká wá kíyèsí ọjà àwọn Kùrẹ́ṣì, bóyá a lè rọ́jà nígbà àǹfààní tí ń bẹ lára ọjà yìí, àǹfààní tó gbọ̀ngbọ́n ní fànàbí àtàwọn sábẹ́ ìyà tó fi jẹ wá pọ̀. Ṣáwà torí oṣù Rájàbù yìí tó jóṣù ọ̀wọ̀ láàfin ní kó àǹfààní tí ànábì ní awárí yìí láàfin ní mú lọ fún ni. Àwọn sàábé ronú sí sọ́tún, ronú sósì, àwọn ní àǹfààní yìí ó tẹ̀wọ̀n ju ká wá sọ pé oṣù Rájàbù lọ. Ó wá ṣẹlẹ̀ pé ìkànnù àwọn Sàábé tí ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad, tí ń bẹ pẹ̀lú Abdullahi bin Jahsh, òun ni Waqid bin Abdullah. Waqid bin Abdullah ó bá mú ọfà rẹ̀, ló bá yìn, ló jẹ́ ńgbà tí ó fi yìn, ó lọ bá olórí tó já ṣáájú fún ẹrù yìí, òun náà ni Amr bin al-Hadrami. Amr bin al-Hadrami òun la ṣáájú tí wọ́n ti ń darí ọjà yìí tí wọ́n fi ń kó lọ Mọ́kà. Ló jẹ́ bó ṣe ta lọ́fà, ọfà ní bá lójú ẹsẹ̀, ìyẹn bá kú, ìyẹn bá wó lulẹ̀, ló bá kú. Nígbà tó ti wó lulẹ̀ tó kú, àwọn tó kú tí wọ́n fi ń kó ọjà yìí lọ, Usman ibn al-Mughira àti àbúrò rẹ̀ Nawfal ibn al-Mughira àti Al-Hakam ibn Kaysan, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń darí, tí wọ́n ń kó ẹrù yìí lọ́nu. Ha, bí Nawfal ṣe wò ó tó rí pé ah, Amr ibn al-Hadrami ló mọ̀ kú kalẹ̀ yìí, ló mọ̀ ti ṣubú kalẹ̀ yìí, Nawfal bẹ́ ó bẹ́sẹ̀ sọ̀rọ̀, ló bá bú eré, ó bú eré, ló bá sá lọ ní tiẹ̀, wọ́n rí. Ló wá jẹ́ pé Usman ibn al-Mughira àti Al-Hakam ibn Kaysani, àwọn méjèèjì tó kù ni àwọn sàábẹ̀ ni wá gbárùkù tí wọ́n wá mú wọn, wọ́n mú wọn lẹ́rú. Gbogbo ẹrù tí wọ́n wá ń kó lọ Mọ́kà, wọ́n darí ẹrù ní sílùú Madina. Ó wá jẹ́ gẹ̀nímà. Àwọn sàábẹ̀ wá rọ́jà kó dé fáfá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ ńgbà wá dé, ah, ànábì ní lóòótọ́ mi náà ni mo rán yín lọ́jà ní pé kí ẹ lọ ṣẹ́ẹ̀kì nǹkan, àmọ́ mi ò ní ẹja nínú oṣù Muharram, nínú oṣù ọ̀wọ̀, oṣù ọ̀wọ̀ àyíjagun bẹ́ẹ̀. Ah, ọ̀rọ̀ wo lẹ wá dálẹ̀ yẹ̀yìn sàábẹ̀ wọ̀nyí? Ẹgbẹ́rù dé lóòótọ́, àmọ́ ẹ lòfin, ẹ lòfin. Kí ni ẹ wá jẹ́ dààmú fànàbì, ó jẹ́ dààmú fáwọn sàábẹ̀ rẹ̀. Bó o láṣẹ wá yanjú ọ̀rọ̀ yìí, bó o ló ṣe jẹ́ ìdáwọn kèfèrí ò ní rí sọ sí wa lára, wọn ní àmọ́ ń lòfin. Ibi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sàábẹ̀ rẹ̀ tí wọ́n ń gbé sọ́tún, tí wọ́n ń gbé sósì, tí wọ́n wọ̀nà àbáyọ nínú ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n lè fọwọ́ kẹrù tí wọ́n kó dé, wọ́n retí àlàyé látọ̀dọ̀ Ọlọ́run. Lọ́lọ́run bá fi wá sọ pé yasalunaka ani shahril harami qitalin fi. Ìyá Nábì, wọ́n máa ṣèbéèrè lọ́dọ̀ rẹ̀ nípa oṣù ọ̀wọ̀, asharul haram. Alifu alam ní jíǹsì ni, kìí ṣe pé oṣù gangan gbangban kan fún rẹ̀. Àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin ló wọnú ọ̀rọ̀ yìí, láwọn oṣù tá a ti kà wá lọ tẹ́lẹ̀ ni gbogbo wọn pátá ní wọnú asharul haram. Ọlọ́wọ́n bá ní ìbéèrè tí wọ́n mọ̀ bí ẹni gbé kìtàlì ń fi hi lọ́dọ̀ wọn fún anínáhù kìtàlì nìyí, ẹ rí wípé wọ́sẹ̀ lí ìsàlẹ̀ ló gbà, ń jẹ́ pé bádàlù ní ń jẹ́ fún ṣahara. Ẹ wàá bí mi léèrè wípé àṣàrù ní alifu alam, kìtàlì ń tiẹ̀ ò ní alifu alam fáwọn ọmọ kéwùlé yẹn. Ǹjẹ́ nàkírà ó lè jẹ́ bádàlù fún márífà? Á wá sọ fún ọ wípé ali tí ń bẹ níbẹ̀ lìlì jíǹsì ni. Tí ali bá sì ti jẹ́ lìlì jíǹsì, bádàlù ìṣìtìmálì rẹ̀ ó lè jẹ́ nàkírà, nítorí wípé kìtàlì yìí gangan fún ara rẹ̀ ìtumọ̀ jíǹsù lòun náà ń mú dání, lérí wípé lóòótọ́ ó jẹ́ nàkírà, àmọ́ túmọ̀ jíǹsù ló mú dání, nítorí wípé kìí ṣe ogun yìí pàtó nìkan nìbéèrè ń lọ lérí rẹ̀. Gbogbo ohun tá a mọ̀ lógun ǹjọ́ lè wáyé nínú oṣù ọ̀wọ̀ níbéèrè. Nígbà tó ti jẹ́ sí pé jíǹsù nítumọ̀ tiẹ̀ náà tó mú dání, kó wá tún jẹ́ bádàlù fún jíǹsì ẹgbẹ́ rẹ̀, kò sí láì fi ń bẹ̀ nínú ètò èdè ni. Bádàlù bádànù kúlì ni ò lè jẹ́ nákírà, àmọ́ ìṣtìmálù ń tiẹ̀ lè jẹ́ nákírà fún márífà, pàtàkì jùlọ tó bá ti jẹ́ sí pé alifu aláàmù márífà ni lèlì jíǹsì ni. Ọlọ́run bá wá ní yasalunaka ní shahril haram, tó bá já sí wípé ìsọlárúbáwá tiwa ni, Tí kìí ṣe tinú Alukurani. Bí ó ṣe ṣèbéèrè ni wípé yasalunaka anil qitali fi shahril haram. Ìrẹ́ ànábì, wọ́n wá bi ọ́ léèrè nípa wípé ǹjẹ́ a lè jagun nínú oṣù ọ̀wọ̀, àwọn oṣù haramu ní ǹjẹ́ a lè jagun mẹ́ ní sísọ̀rọ̀ ti Lárúbáwá. Àmọ́ títí àgbékalẹ̀ Alukurani tó jọ̀rọ̀ Ọlọ́run, ìṣàgbékalẹ̀ ti Kurani ó yàtọ̀ sọ̀rọ̀ lásán, nítorí n tí ń jẹ́ fanfa tọ́rọ̀ ń lọ lérí rẹ̀ kìí ṣe ogun tí wọ́n jà, kìí ṣe ìbákẹfẹ̀rí jà ní fanfa ń lọ lórí rẹ̀ ni wọ́n lànàbí nítorí ẹ̀ fi máa ṣèbéèrè lọ́wọ́ àwọn sàábé, ní fi ń gbọ́rọ̀ sọ́tún ní ń gbọ́rọ̀ sósì. Kìí ṣe nítorí pé wọ́n bá wọn kèfèrí jà. Nítorí kíni? Nítorí wípé wọ́n jà nínú oṣù ọ̀wọ̀, nínú oṣù haramu, nínú oṣù Rajab. Ǹjẹ́ la ó di dandan wípé nígbà bá gbọ́rọ̀ kalẹ̀, Ọlọ́run ọba ni wọ́n máa ṣèbéèrè lọ́dọ̀ rẹ̀ nípa oṣù ọ̀wọ̀, àwọn oṣù haramu ni kíta lè fi ǹjẹ́ wọ́n lè jagun mbẹ̀? Ǹjẹ́ wọ́n lè jagun mbẹ̀? Ǹjẹ́ wọ́n lè bá wọn kèfèrí jagun? Kí lè sì tọ́lọ́wọ́n bá fún? Qul qitalun fihi kabir. Ọlọ́wọ́n bá ní bá ń fún wọn lésì. Má wọ ní wá ṣèbéèrè, tó bá jẹ́ pé àwọn kèfèrí ni, fún wọn lésì. Tó bá sì jẹ́ sí pé àwọn múmìnì náà ni, fún wọn náà lésì. Tí ìbéèrè yìí bá wá kù lọ́dọ̀ àwọn kèfèrí, kí ni ìtumọ̀ ẹ̀? Tó bá sì wá kù lọ́dọ̀ àwọn múmìnì, kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Táwọn kèfèrí bá fẹ́ wá bi ọ́ léèrè, tí wọ́n bá ń sọ fún wa wípé ìyá Nábì, ǹjẹ́ a lè jagun nínú oṣù haram? Wọ́n wá ń béèrè lẹ́ni tó fẹ́ fànábì yìí ṣe yẹ̀yẹ́, lẹ́ni tó fẹ́ ṣèbáwí fànábì, lẹ́ni tó fẹ́ sọ fún wípé àà, ó mọ̀ ti dé òun dòfin rù, ó mọ̀ tí ń bọ̀ òfin tá a dé tá a bá lọ́dọ̀ àwọn àgbàlagbà, ó ti dé ó fẹ́ bà á jẹ́. Ìdá báwọn tí ń lọ lánàá tí wọ́n ń ṣe, ìwọ dé lónìí ó fẹ́ sọ di bá mi. Ìdá àwọn fi wá ṣèbéèrè tiwọn nù. Àmọ́ tó wáyé nípa mùsùlùmí náà fẹ́ ṣèbéèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi ìbéèrè tiwọn ni wípé ǹjẹ́ kájagun nínú oṣù ọ̀wọ̀ yìí, ǹjẹ́ ń bẹ ní òfin, ǹjọ́ bá sìlámù mu, ǹjọ́ bọ́rọ̀ Ọlọ́run ọba mu? Ìbéèrè ẹnì kọ̀ọ̀kan nù. Tàwọn múmìnì wọ́n fẹ́ fi ní mímọ̀ ni, àmọ́ tàwọn kèfèrí wọ́n fẹ́ fi fànábì yìí ṣe ìyẹn ni, wọ́n fẹ́ fi ṣèbáwí fànábì ni. Ṣáwọn sì tó ṣèbáwí fànábì bí ìbá ṣe pé wọ́n láyà. Ọlọ́run bá wá fún wọn lésì. Ọlọ́run bá ní qul qitalun fihi kabir. Fún wọn lésì lérí ìbéèrè wọn ná, kó tó wá fún wọn lálàyé. Kí lè sì ìbéèrè wọn? Qitalun fihi kabir. Ká jagun, ká dojú ìjà kọ̀tá nínú oṣù ọ̀wọ̀, kabirun, ẹ̀ṣẹ̀ ńlá ni, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ẹ̀kọ́ ńlá ńlá lọ́wọ́ bá ń kọ́ wa ń bí. Ìrẹ́ àfà, ìrẹ́ olùmọ̀, ìrẹ́ ìmáàmù, ìrẹ́ ẹlẹ́sìn, kó má jẹ́ pé ńgbà rẹ ti ṣe nǹkan tó ti tọwọ́ rẹ wá, ńgbà wọn fẹ́ wá ṣèbéèrè lọ́dọ̀ rẹ nípa rẹ̀, kó mọ wá dọ́gbọ́n, kó mọ wá fète kan, kó mọ fi wá yẹ, kó mọ wá sọ pé kò rí bẹ́ẹ̀, kó mọ wo bọ́lọ́hún ṣe ṣe. Ọlọ́run ọba fún èsì, ó ṣe fatiwa nípa béèrè tí wọ́n béèrè pọ́nbélé náà. Ó ní qitalun fihi kabir, ká jagun nínú oṣù ọ̀wọ̀, áà, ẹ̀ṣẹ̀ ńlá ni, ẹ̀ṣẹ̀ tó gbọ̀ngbọ̀n ni. Àmọ́wọ̀ tó lálàyé ni. Kí làlàyé tọ́lọ́run bá wá kà lẹ́yìn ẹ̀? Ó ní mo gbà wọlé wípé ẹ̀ṣẹ̀ ńlá ni, àmọ́ àwọn kankan bẹ tẹ́ gbọ́dọ̀ gbọ́ yìí. Kí làkọ́kọ́? Wasaddun an sabilillahi wa kufrun bihi wal masjidil harami Wa ikhraju ahlihi minhu akbaru indallah. Ṣé ẹ̀ṣẹ̀ ńlá lè yí ohun tá a wí? Tọ́ èmi náà bá yín wí bẹ́ẹ̀. Àmọ́ àwọn ẹ̀ṣẹ̀ ńlá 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 kan mí wá ń bẹ tójú èyí ń lọ. Ìyẹn ló yẹ wò, ẹ mọ̀ wò eléyìí. Òun náà ńlá ni, ó tóbi ń tiẹ̀. Àmọ́ àwọn kan wá ń bẹ tí wọ́n wá tóbi jèyí ń lọ. Tẹ́ ẹ bá ti wá ní ẹ gbé wọn yẹ̀wò síra wọn, ẹ rí wípé àwọn tá a fẹ́ kà fún ọ yìí, ó tẹ̀wọ̀n nínú ìbàjẹ́, ó tẹ̀wọ̀n nínú ìwà ìdá ju kájà nínú oṣù ọ̀wọ̀ lọ. Kí wá láwọn nǹkan wọ̀nyí tó jẹ́ sí wípé ó gbọ̀ngbọ́n, ẹ̀ṣẹ̀ rẹ̀ ó pa bámbárì bì ju èyí tẹ́ kà lẹ́ẹ̀kan lọ. Àkọ́kọ́ ń bẹ̀ lọ́wọ́ bá ní saddun an sabilillah, ìdí àwọn èèyàn lọ́wọ́, ìkọ́dí wọn kò níbi ọ̀rọ̀, kò níbi ọ̀nà Ọlọ́run, kò níbi ẹ̀sìn Ọlọ́run, àìmọ́gbà wọ́n láyè láti lè ṣẹ̀sìn, ìdarí wọn kò níbi ẹ̀sìn tó já sí wípé tẹ́nìkan bá lóun fẹ́ gba ìsìláàmù, ẹ̀ sọ di wàhálà mọ́ lọ́wọ́, ẹ̀ jẹ́ ń yà, ẹ̀ pọ́n lójú, ẹ̀ ní jẹ́ kó tẹ̀lé ọ̀nà Ọlọ́run. Ha, èyí ń ṣé òun lẹ́ẹ̀fi wá wé ká lọ jagun nínú oṣù Muharram ni? Ṣẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ lẹ́fẹ́ fi wẹ́ṣẹ̀ eléyìí léyìí ni ọ̀kan nù. Kúfúrú ń bì yí, àfọ̀nkẹ́ ṣọ́ra bì yí, máa sọ pé ó fi ṣe kèfèrí rárá o. Bá a ti ń bẹ yí bá a tá a díyà ni káfàrà billah, ìṣe kèfèrí síta ni Allah, dọ̀míru yá Allah ní padà sí. Kúfúrú ń bì yí, ìṣe kèfèrí sọ́lọ́n. Ṣé ìṣe kèfèrí sọ́lọ́n la fẹ́ fi wá wé kéèyàn ó wá jagun sọ́nà ọ̀nà Ọlọ́run nínú oṣù ọ̀wọ̀ ni? Wí fún mi ń gbọ́. Wal masjidil haram, sọdún anili masjidil haram. Tó bá já sí wípé àwọn ọ̀rọ̀ lásán la fẹ́ sọ ní àní sọdún an sabilillahi wal masjidil haram wa ikhraju ahlihi minhu wa kufrun bihi, tó wáyé pàwọn la fẹ́ kà. Àmọ́ títò tọlọ́hun lérí ìnípọn ìnípọn ìníyọ̀ kọ̀ọ̀kan Ọlọ́run bá fi tó. Àkọ́kọ́ ọbẹ̀ ní wípé ìkọ́dé ẹni kò lè rí ìlànà Ọlọ́run, kí ni yóò tẹ̀lé? Ìṣekèfèrí sọ́lọ́run. Bó fẹ́ bó já sí wípé ẹni fẹ́ kọ́dí ẹni kò lérí ìlànà Ọlọ́run, yóò ti ṣe kèfèrí iná kó tó lè kọ́dí ni kó lè rí ìlànà Ọlọ́run. Àmọ́ Ọlọ́run ọba tún yọ kúfúrú sẹ́gbẹ̀ẹ́ lọ́tọ̀, nítorí pé ẹlòmíì lè jẹ́ kèfèrí kó sì mọ́ dí àwọn mùsùlùmí lọ́wọ́, kó sì mọ́ dí kèfèrí mi lọ́wọ́ láti lè lọ ṣe Islam. Ló fi jẹ́ pé ó mú kèfèrí lọ́tọ̀. Wal masjid al-haram, saddun anil masjid al-haram, ìwà akọ́dí ẹni láti lè lọ sí di Kaaba, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe fún ànábì àtàwọn sàábé rẹ̀, tí wọ́n lè jẹ́ kí wọ́n dé Kaaba kí láyé ìwé ìjọsìn, àyè tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù, wọ́n kọ́ dí wọn, wọ́n jẹ́ wọ́n débẹ̀. Kò wá jẹ́ ìkọ́dí nìkan, ìkhraju ahlihi minhu, àwọn ará abẹ, àwọn ará Mẹ́kà, àwọn ọmọ Mẹ́kà, ìmọ̀ wa yọ wọ́n jáde kò ní Kaaba ní, kò ní Mẹ́kà ní, tí wọ́n ní lè padà wá síbẹ̀ mọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fọ́ọ̀sì ànábì àtàwọn ará muhajirin tí ń bẹ pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ ṣe fọ́ọ̀sì wọn wípé kí wọ́n ṣe hijira, tẹ̀kún tẹ lé wọn jáde kò níbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì nífẹ̀ẹ́ sí Mẹ́kà léyìí tó pọ̀. Kódà níjọ́ tí Jibril dé tó wá mú àyè wá fún ànábì, tí Wárákọ̀bù Náufàlì ń sọ fún ànábì ńjọ́ náà wípé ha, n tó gbédè yìí, ẹ̀sìn tó gbédè yìí, àwọn ará Mẹ́kà wọ́n padà lé ọ jáde kó lu yọ. Ànábì ní àwọn mukhrijiyahum, wọ́n ṣe kí ni? Ṣé wọ́n fẹ́ yọ mí kó lu yìí, wọ́n tó gbé mi jáde kó lu yìí bí? Ìtumọ̀ rẹ̀ ni wípé ànábì fẹ́ràn Mẹ́kà, Kò sì lè yọ́nú sí ohunkóhun tí ó mú jáde kó mẹ́. Nísìnyí, ìwà yọ ànábì jáde kó nú Mẹ́kà àtàwọn sàábé tí ń bẹ pẹ̀lú rẹ̀, tẹ́ ẹ mú wọn kó, tẹ́ kó wọn jáde pẹ̀lú ìnira, pẹ̀lú ìkórira, pẹ̀lú àìfẹ́ nǹkan bẹ́ẹ̀, tẹ́ sì ní ẹ jáde by force. Ṣé gbogbo ìta àkàkalẹ̀ yìí, ṣẹ́yìn náà rí wípé ó ti ju ìdojú ìjà kọni nínú oṣù Muharram lọ, nínú oṣù haramu lọ? Lọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní mẹ́rẹ̀ẹ̀rin tí a kà kalẹ̀ lápapọ̀ yìí, akbaru indallah, gbogbo ẹ̀ ló tóbi ju ìtẹ́ ẹ̀ka lọ ni lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà sì tún ni ọ̀kọ̀ọ̀kan rẹ̀, saddun an sabilillahi akbaru indallah, ó tóbi lọ́dọ̀ Ọlọ́run ju ìjà nínú oṣù haram lọ. Kufrun billah, ó tóbi lọ́dọ̀ Ọlọ́run ju ìjà lọ. Wal masjidil haram, ìkọ́dí ni láti wọnú mọ́sálásí Ọlọ́run, mọ́sálásí ọ̀wọ̀, ó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Wa ikhraju ahlihi minhu, ìwà yọ àwọn ará Mẹ́kà kò ní Kaaba, kò nílé wọn, ààyè wọn mọ̀ tó gbẹ́ pàǹbà bàbá rí lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo ìtẹ́ kàkàlẹ̀ lọ. Ìdá sì gbọ́dọ̀ ọmọ wò ní nǹkan kọ̀ọ̀kan náà ní bó ló ṣe rí lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe bó ṣe rí lọ́dọ̀ tìyín. Ọlọ́run ọba wa ní wálé fitinatu akbaru minal qatli. Ṣé ìwà bá wọn jà, ìkógun lọ bá wọn lẹ fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, pípa tí wọ́n pa wọ́n, ìyẹn lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ wá gbọ́. Ìdààmú, fìtínà, wàhálà, ìpọ́njú, ìjúnisọ́tún júnisósì, ìsọ ẹni dẹni àmọ́ bí àárẹ̀ tá àti ìmọ̀ bí tá à ń lọ, ó mọ̀ tóbi lọ́dọ̀ Ọlọ́run, ó mọ̀ tóbi ojú kẹ́ pa wọ́n lọ, kẹ́ ẹ mú wọn kẹ́ ẹ pa wọ́n, ó tún rọrùn fún wọn ju ìdààmú wàhálà tẹ́ kó wọn sí. Ǹjẹ́ kéèyàn ó kú lójú ẹsẹ̀, ó rọrùn ju kéèyàn wá kó sí wàhálà, kó sí pọ́njú. Bẹ́ẹ̀ náà làwọn ilé máa ń sọ. Káàárẹ̀ kó máa ṣe yàn, kí wọ́n máa gbé yàn lọ́tún, kí wọ́n máa gbé sósì, kó máa rí dààmú lọ́sàn-án, kó a wà ní ó bá sì lọ yóò tún rí ìsinmi jù yìí lọ. Náà lẹ́nu mi táàrẹ bá ṣe lọ títí wọ́n ní wọ́n á nígbà ó bá jáde láyé wọn ni ó sì ó lọ sinmi ni, ó lọ sinmi ni. Ǹjẹ́ túmọ̀ ó lọ sinmi ni wípé alifitinatu akbaru minal qatl, ìdààmú a ó ju kápá ni lọ o. Ẹ wá fojú ra yín wò dààmú, wàhálà, ìpọ́njú tí àwọn sàábé tí wọ́n rí ní Mẹ́kà títí fi wá dé Mọ̀dínà, àtèyí tí wọ́n wá lórí nígbà wọ́n dé Mọ̀dínà tán. Àárẹ̀ láàwí ni, àìríjẹ láàmú ni, ìpọ́njú láàmú ni, léríṣiríṣi ìtújú wọn rí nínú tí nígbà wọ́n dé Mọ̀dínà tán. Jẹ́ Ọlọ́run fi wá yanjú ọ̀rọ̀ ní wípé ẹ wá ń pariwo wípé wọ́n jà nínú oṣù Muharram, ṣé ìyẹn lẹ fẹ́ sọ pẹ̀lú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ò ṣe é gbé jáde tí ń bẹ ńlẹ̀ yìí? Ọlọ́run ọba wa gbé kọ́ńdà kalẹ̀ fáwọn mùsùlùmí. Ẹgbẹ́ lè wala yazaluna yuqatilunakum hatta yaruddukum an dinikum in istata'u. Ẹgbọ́ kọ́ńdà yìí, ìfọkàntán kan ò sí fún kèfèrí. Ẹ gbọ́dọ̀ sọ pé ọ̀rẹ́ wa ni àwọn ti juwọ́lẹ̀, wọ́n ti láwọn ò ṣe mọ́ rárá o. Tẹ́ ẹ bá ti kónú ẹ̀sìn yín kẹ́ ẹ di kèfèrí bí àwọn, wọn ní fi yín lọ́hùn lẹ̀ o. Gbogbo ọ̀nà tán fẹ́ fi bá yín jà, wọ́n mọ súrẹ̀ lọ́sàn-án lóru ní gbogbo àyíká yìí. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ń wò wá ní ojú amóhùnmáwòrán wa Sunna TV, a fi tafsir wa fi mọ̀ bẹ́ẹ̀ ní òní tí wàá ti di ọjọ́ tí ń bọ̀ lọ́jọ́ rẹ̀, àwa tí yín náà látùmọ̀ pàdé, a máa tẹ̀síwájú nínú ẹ̀, a tún máa jẹ́ kí ẹ gbọ́ àwọn àlàyé yòókù lára àyà yìí 273 ó dín ní Ògùn. Ẹ̀san tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run ó jọ san gbogbo wa o. Ní tí ń bẹ lára pé ká tú Alukur'ani, ká sọ̀rọ̀ Ọlọ́run fúnra wa. Ọlọ́run yóò bá mi san yín lẹ́san rẹ̀ fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa. Yóò wá jẹ́ káwa náà ká máa rí sọ. Àwa aláì máa wá bá, àwa aláì sì máa gbọ́ ní gbogbo ìgbà. Ọlọ́run ò ní fẹ́ nìkan ṣe wá o, kò sì ní fẹ́ nìkan fi ṣe ẹ̀yin náà o. Ọlọ́run máa gbàdúrà wa lọ́sàn-án lóru. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.